Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, ẹ mà já tún jọ gbọ́ ohun tí Mufti Ìwó tún sọ nínú fídíò yìí. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ lórí ṣẹ̀ríà tí wọ́n ń sọ, tí àwọn ọmọ Yorùbá tí a dìde sí wọn, Mufti Ìwó tún jẹ́ kó yé wa nínú fídíò yìí pé tí wọ́n bá kọ̀ láti gbé ilé ẹjọ́ ṣẹ̀ríà wọ ilẹ̀ Yorùbá, pé ọ̀nà míì tó wà tí wọ́n tún máa dá o, pé wọ́n tún máa gbọ̀nà ẹ̀bùrú yọ, àbí wọ́n tún máa wọ́n mọ bọ́ ṣe máa tún ṣe é. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àtúnjọ farabalẹ̀ kájọ wo fídíò yìí, kájọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nínú fídíò yìí, káwa náà tún lè mọ irú èsì tá a tún máa fún. Ṣe mọ̀ pé bọ́mbà tó bọ́mbà òun la fi ṣe fún wọn, ó ti yé. So ká tún lè mọ bá tún ṣe máa dá lóhùn. Ó ní tí ìjọba bá kọ̀ láti fún wọn ní ṣẹ̀ríà, pé ó tún lọ́gbọ́n tí wọ́n máa dá sí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Kódà bí wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, ntọ́pọ̀ míì wà tá a lè ṣe tá a bá handle nǹkan wa fúnra wa. Ètò sẹ̀ríà tí à ń tọrọ, a pín sọ́nà mẹ́ta. Àwa níjókòó yìí, a pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń tọrọ kíjọba bá wa fọwọ́ sí authority tọ́ra ní ìdí ẹ̀. Ìjọba kó bá wa fi ọwọ́ sí, torí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ń bẹ, ó ní ìdí authority ìjọba. Sẹ̀ríà Islam èyí táwa ń sọ̀rọ̀ rẹ̀ Nàìjíríà bí, wọn kì í lò lórí ẹni tí ì ṣe mùsùlùmí. Kódà bí mùsùlùmí gan ọ̀bà wá wá kóòtù náà, àbólóhùn ọ̀wá, wọn à lè fọ́ọ̀sẹ̀. Kóòtù yìí tá à ń béèrè lọ́wọ́ ìjọba, èyí tíjọba náà tó ń bẹnu òfin tó náà ń lò ní òfin tó gbéjọba dìde, tó gbé kalẹ̀, òfin tó ní a máa dìbò, òfin tó ní a yan gómìnà, tó ní a yan ọ̀nàrẹ́bù, òfin náà kìí ṣe òfin Kùránì, kìí ṣe òfin àdìsí, kìí ṣe òfin àwọn mùsùlùmí, òfin wa àpapọ̀ ni. Òun náà lọ́ọ́ àlà òṣèré fáwa mùsùlùmí, gẹ́gẹ́ bó ṣe allow customary law fáwọn tí è ṣe mùsùlùmí, tí ó ṣe Christian, àwọn oníbílẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe allow common law fáwọn tán gbàgbọ́. Òfin yẹn náà làwa ń tọrọ nǹkan kan. Àpòsẹ̀rí àwa sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, ètí ń bẹ lọ́dọ̀ wọn yẹn gan, à ń request fún. Ṣùgbọ́n níjòkó tá a wà yìí, mo wá fẹ́ declare ìgbìmọ̀ méjì tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ètò tàwa tá a ti gbé kalẹ̀ ní Darul Ifta. Àwa ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà ojú méjì ń lọ, àmọ́ a ní ìdí méjì yàjó yàjó báyìí, a ní ìdí méjì kíákíá báyìí tá a sì lọ́ọ̀jì ẹ̀ níbi ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí. Ìjókòó kóòtù ìjọba ó ní bùkátà sí májìlísù al-ulama. Bẹ́ẹ̀ bá ní pè ní májìlísù, kẹpẹ̀ ní àìhà, ètò kéré jù ní kẹpẹ̀ lájínà, kò dẹ̀ ojú tó burú kẹpẹ̀ ní mọ̀nàdọ́mà àwọn àfáà, nítorí pé òfin tí ìjọba Nàìjíríà faramọ́ ká máa lò yìí tá à ń tọrọ lọ́wọ́ wọn yìí, èyí tí ń bẹ lọ́dọ̀ àwọn àfáà pọ̀ jùlọ. Àlàwálù ṣàṣeyà sẹ́wọ̀n nìkan ni gbogbo tí wọ́n ń bẹnu Al-Qur'an látòkè délẹ̀. Àwa fẹ́ yẹ ìgbìmọ̀ alálàáfáà tí ọmọ jókòó lé lórí. Àwọn wá níṣẹ́ wọ́n pín sáwọn àpín tá a máa sọ nígbà tó bá kan ìjókòó tiẹ̀ gangan. Àmọ́ pín tá a lè sọ níbí náà, òun náà ni pé Majlisul Ulama táwa sọ pé a fẹ́ dálẹ̀ mọ́, ó ti wà tẹ́lẹ̀ o, afẹ́fẹ́ lójú ni o. Gbogbo àwọn alálàáfáà tó bá fẹ́ join rẹ̀, wọ́n lè join rẹ̀.
Tó bá join rẹ̀, ó join rẹ̀ lórí net, ó sì join rẹ̀ ní offline. A lè pè ọ́ gẹ́gẹ́ bí àfáà tó ní interest, a lè pè ọ́ sẹ́ni ìjókòó lẹ́ni time pé ẹ máa bọ̀, ó ti kàn yín. Majlisul Ulama táwà wé yìí, òun ní ó máa sọ̀rọ̀ nípa àlámọ̀rí ẹ̀sìn wa from A to kí ni o kò sẹ́. Wọ́n sì máa á sì jọ máa dámọ̀ràn wípé èyí tá a bá lè lò ń bẹ̀, ká lò lẹ́gbẹ̀ẹ́ kóòtù náà. Èyí tí kóòtù gan bá ní bùkátà sí káwọn àáfà kan gbé yẹ̀wò, wọ́n á dá padà láti kóòtù sí kíni o kóòtù. Àmọ́ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni yóò ní ẹ lọ sọ́dọ̀ àwọn àáfà. Ó yé bẹ́ẹ̀ ṣe rí kóòtù àwọn ilé ìbò náà, a máa dá yàn padà sọ́dọ̀ doctor, a máa dá yàn padà sọ́dọ̀ àwọn experts, àwọn professionals. Pẹ̀lú ọ̀nà òfin wọ́n wà àtọwọ́ gọ́ọ̀mẹ̀ntì bọ́ ní tí wọ́n bá bọ̀ ń bẹ̀, wọ́n yẹ ṣe àgbé síwájú adájọ́, yóò ṣe àmọ́ tí ó dà. So bá aláà ní sẹ̀ríà kóòtù gan, a sì ní ìdí mọ́jílísù àwọn àfáì tá à ń pè ní Muslim Scholar Council àti ní tẹ́lẹ̀. Tẹ́ bá wo láhíà wa, a kàn ń sí lẹ́nu wọn bá gbára wá ṣe mọ́ àti bí àwọn èèyàn ṣe ní ìdí ẹ̀ mọ́. Ṣùgbọ́n báyìí, ìjókòó wa gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ tí ó máa rí, tí ó máa bójú wo gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí kí ni o ẹ̀sìn níbàámu ìmọ̀. Nípa bẹ́ẹ̀, àwọn tí bá ń sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì officially níjókòó yóò fún ẹ léṣe. Ẹni bá sì gba orí ibòmíì náà lọ, bí orí pépà ni àbórí rédíò àbí tẹlifíṣàn àbí sátáláìtì, ìjókòó àwọn àfáwọn wọn ṣàlàyé ẹ̀ ká má máa fa àwọn yẹn wá sínú òkun. Ìjókòó àwọn àfáà tá a wí, ó lè fún kóòtù nímọ̀ràn ipe kápẹ́ Islam lè fẹ́ ṣe o. Bàbá adájọ́, case báyìí tẹ́ gbé wá báyìí, ọ̀rọ̀ tọ́lọ́run sọ ń pa rẹ̀ rí, ọ̀rọ̀ táwọn ẹbí sọ ń pa rẹ̀ rí, bọ́rọ̀ àwọn àfáà ṣe rèrè kò lè dájọ́. Tádájọ́ bá wá wò ní káńsù tiẹ̀ pé táwọn àfáà wí, yóò wá rò mẹ́jọ rẹ̀, yóò dá mẹ́jọ ẹ̀, ó lè ran ilé ẹjọ́ lọ́wọ́ tí ilé ẹjọ́ bá fẹ́ bẹ́ẹ̀. A sì ní a ní ìdí ẹ̀ torí ilé ẹjọ́ wa, sàtífíkẹ́ẹ̀tì tó fi ilẹ̀ téèyàn fi lè di adájọ́ ojú sánáwì lọ. Àwọn àfáà ló sì ti di professor, ló ti ní PhD, náà ti ní masters, tẹ́ ti ní degree lọ́wọ́. So báwo wá nílé ẹjọ́ sánáwì yóò ṣe àtọ́ a ńgbà táwọn àfáà doctor dakatir àti àwọn bàrá fíṣà tí wọ́n ti pọ̀ abẹ́ ẹ̀gọ́ ni? So nípa bẹ́ẹ̀, àtakò bílé ẹjọ́ ṣe rí níbàámu òfin wa títí tí wọ́n fi adjust, tí wọ́n fi ṣe àwọn adjustment kan lọ́rọ̀. A máa request ìgbà tó bá yá kí Nigeria federal government kọba ilé ẹjọ́ wa, judiciary àbí àwọn aṣòfin, ká bá ní bójú wo àwọn ibìkan, àwọn ibìkan, ká fà àwọn kankan kún. So bá a ṣe ń gbégbèsè táwọn lọ́yà náà sì wà ń bè wípé bóò ni ètò ń bẹ lọ́dọ̀ ìjọba, bóò ni wọ́n sì bá ní kọ́kọ́ ọ̀tún rẹ̀, tá a sì yan adájọ́ síbẹ̀ àtàwọn òṣìṣẹ́, tá a sì mọ̀ gbé ẹjọ́ lọ ọbẹ̀. Bẹ́ẹ̀ náà la ṣe ń sọ fún yín pé a ṣetán àti kọ́ ní tí wọ́n ń pè ní Darul Ifta. Darul Ifta ètìá ọ̀nà mẹ́ta ní kóòtù gangan bẹ́ẹ̀, ìjókòó àwọn àfáà, ibi tí wọ́n ti máa jókòó àti àwọn facilities tí wọ́n lè ní èdè, àga àjókòó ni o, tẹlifíṣàn ni o, íńtánẹ́ẹ̀tì ni o, tíra gan ni o. Darul Ifta àwọn máa host wọn ní gbogbo ìgbà tó bá ti yẹ wọ́n ṣe kí ni o kàn jókòó. Bẹ́ẹ̀ náà nìjókòó tó ń mójútó àwọn nǹkan míì kọjá yí pé gbogbo tá à ń pè lágbọ̀ọ́yé ẹ̀sìn yóò lè múlẹ̀ àyàfi káwọn nǹkan míì yẹn náà ṣe kí ni, àwọn ètò míì náà kún lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Torí tí wọ́n ń pè ní sẹ̀ríà lójú ayé ànábì, èso nìkan ló dá wà. Àwa tó lé ètò míì ní Darul Ifta yìí tí a táwà dálẹ̀ bí ètò Baitul Mal. So à ń declare bí náà pé Baitul Mal afẹ́ kó ṣe kí ni o, kó dìde. Èyí tó yẹ pé gbogbo ẹni tí bá ń bẹ, tí bá ń gbọ́ wa, kọjọ́ ìwà torí ń gbà míì ẹjọ́ tí ilé ẹjọ́ dá yóò ní bùkátà sí kí Baitul Mal act. Ẹjọ́ tí ilé ẹjọ́ tá à ń wí gan tí ó dá, ilé ẹjọ́ wa yìí tí wọ́n ní ká gbé kalẹ̀ yìí, ó máa di alábùkù tí Baitul Mal ọ̀bà sí.
Kò sì sí tọ́kàn ìjọba níbi Baitul Mal. Bó ṣe ní mo sọ fún yín, kápá àwùjọ tẹ́mi mọ́ yìí ni tí àwa ti mójú tó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ rí pé àwọn obìnrin àtọkùnrin ò lè fẹ́ra wọn mọ́ gẹ́gẹ́ bí àpèjúwe, ọkọ àtìyàwó ò lè fẹ́ra wọn mọ́ gẹ́gẹ́ bí àpèjúwe, àbí? Ẹ wá rí pé kò sí tẹ́ ẹ fẹ́ ṣe ju kẹ́ ẹ tú wọn ká lọ nígbà mo sẹ̀ríà. Tẹ́ ẹ bá tú wọn ká tán, tẹ́ ẹ bá kọ́ pàkó sóbìnrin, ẹ ti tú wọn ká, ẹ ti dájọ́, ẹ wá kọ́ pàkó, àbẹ́ni kò sí tọ́kàn tí yín mọ́, kẹ́ ẹ dájọ́ ni tiyín yìí tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ọkọ̀ ọjà kóòtù tẹ́ wa. Bí kò sí pé ká fáwọn lé ìgbìmọ̀ kan lọ́wọ́, ìgbìmọ̀ yẹn la fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ulama, la pè ní majlisul ulama. Ìgbìmọ̀ kí ṣe ulama lásán ní bẹ́ẹ̀, a ní ìgbìmọ̀ kan tó pé láì náà ní ọlọ́mójútó torí sáfíà gbogbo mùsùlùmí tẹ́ bá ti gbé wá ni. Yóò lè tí ò sí lọ́dọ̀ rẹ̀ ní Baitul Mal. Ìta ń dé clear lónìí pé a fẹ́ kí Baitul Mal wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn wà tó pé ìbílẹ̀ ẹjọ́ bá dá tán gan, a sì nídìí wáàsí, I need enlightenment. Ìmí wà tó pé wà láyà ànáwó ọmọ mi àwàlá tí bẹ́ẹ̀ tó ká bá ṣẹlẹ̀ tán, ànáwó bàbá náwó, ilé ẹjọ́ kan dá wọn ó tún wọn ká. Báyà bomi tẹ́tì lọ máa gbọ́ ìyàwó àtọmọ rẹ̀ bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì. Èyí táwọn ń ṣe láàrin ara wa yìí ọmọ ẹ̀ ẹ jẹ́ fún yín lápèjúwe kan. Ilé ẹjọ́ gan kódà kò jẹ́ tí wọ́n fi òfin ìjọba tí wọ́n fi ń dá sí, wọn a máa tú obìnrin ká, tó pé obìnrin àti ọkọ tí wọ́n tú ká yẹn ní wọ́n fa sábàbí táwọn mú fi dàdàkudà. Àwọn ò ní wòran ká dáadáa lé ẹjọ́ lásán. Májílísù ulama àti sòwónú ìsìlámíyà wọ́n á tẹ̀kẹ́ abẹ̀yẹ. Èyí tó wá jẹ mọ́tò owó bẹ̀, òun la pè ní Baitul Mal. Dandan ni o, bá a ṣe ń tọrọ wípé afẹ́kísẹ̀rí àwáyé, àwa sì tún ready at the same time pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí náà káà náà máa bẹ̀rẹ̀ ní kíákíá. Ìyẹn máa nítumọ̀ yìí pé a máa mọ̀ fókọ̀sì ìgbésí ayé àwọn mùsùlùmí bó ṣe yẹ. Kẹ̀kẹ́ sí pé kódà bí wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, ntọ́pọ̀ míì wà tá a lè ṣe tá a bá handle kan wà fúnra wa. Lápèjúwe, ńgbà wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, lápèjúwe, ńgbà wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, fáìlì tí ń bẹ lọ́dọ̀ àwọn tourist ní fáìlì tó yẹ pé kóòtù lẹ́kọ́ lọ, ilé ẹjọ́ lẹ́kọ́ yanjú, àbí táwọn wá yanjú ọlọ́rẹ̀ rẹ̀. Kódà ìlú ìlọ ilé ẹjọ́ tí wọ́n lọ mú kó ilé ẹjọ́ tó yẹ pé ọ̀dọ̀ wa ń bì lọ wa. Yorùbá mi ò yé. Yíṣù mi náà wà sọ pé ilé ẹjọ́ sẹ̀rí àtàwọn èèyàn àwọn àfáà ní ọ̀yàn díẹ̀ wá sí ìyẹnjú ẹ̀kọ́ ní ilé ẹjọ́. Ànábì náà sọ, ó ní tẹ́ ẹ bá ní nǹkan kan láàrin ara ayé ẹyẹjú ẹ̀kẹ́ tó gbé dọ́dọ̀ mi, tó tẹ́ bá sí lọ́dọ̀ tèmi, ntí Ọlọ́run bá wí tó bá ẹjọ́ lèmi ọ̀dà tèmi. Bẹ́ẹ̀ náà ànábì jẹ́ ó yá pé ẹni tó bá tẹ̀mí ẹ̀ bá dùn, tó ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀, tó wá sọ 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 sọ, wọ́n fi adájọ́ ìfẹ́fọ́ rẹ̀, wọ́n dẹ́jọ́ òun lóòótọ́, ṣùgbọ́n ó tún ku ìdájọ́ Ọlọ́run. Àwọn nǹkan mi wà tó pé out of kíni o, court ni, tó sì normal, kóòtù gan mọ̀ pé máa ń wà. Àní kóòtù a máa sọ pé ẹ lọ parí ìjà láàrin ara yín, ẹ lọ yanjú ẹ lọ́dọ̀ àwọn báyìí. Tó bá rí pé ibi tí ó lè yanjú ẹ̀ nù, tó bá jẹ́ pé bí èyí wọn bá wá wà bóò láti máa yanjú ẹ̀, láfi ní àádá ìjókòó mi náà lẹ̀. Tó yẹ pé ìjókòó rẹ̀ bí ṣe bá a ṣe ń jókòó rẹ̀ ní offline níbí, a máa spread ẹ̀ nígbà tí agbára bá ká, a spread ẹ̀ sí gbogbo state tí ó ní búìdì gan bẹ̀ lágbára Ọlọ́run. Àmọ́ ní ìsìn, a lè yanjú ẹ̀ through net. Àwọn tó bá mọ̀ pé àwọn fẹ́ gbé ìsùn wọn wá láti ibi tó jìnnà, Ọlọ́run ti ní kí technology kó ṣe ibi ó jìnnà níbi tó súnmọ́ àti tó lé ní tó sì kíni tọrọ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ìmí wà online náà ni wọ́n ti yanjú ẹ̀, wọ́n sì parí ẹ̀. Àwọn èèyàn ní bùkátà yàtọ̀ sí àlọ́ ilé ẹjọ́ sí ilé ẹjọ́ láti máa bi léèrè àwọn nǹkan tí ò yé wa. Wọ́n ní bùkátà sí fatawa, wọ́n ní bùkátà sí enlightenment, irshadat, iktirahat, ìmọ̀ràn. Àwọn èèyàn ní bùkátà sí. Bí wọ́n ṣe wá ní bùkátà sí wọn kí ilé ẹjọ́ ọ̀rọ̀ ayé eru tí wọ́n ní èdè bùkátà àwọn gan 24 hours ni wọ́n máa gbé wá. Ẹ dákun, wa ẹsẹ̀ jí ní ìsinmi o, nǹkan báyìí wá ṣẹlẹ̀, ẹ dákun, ẹ dárò ìfà afẹ́kẹ́ ẹ ṣe kí ni o, a fi láìlẹ̀ tẹ́ ẹ lè pè wá. Àforú nìkan ní kẹ́ ẹ má pè wá kẹ́ já sùn. Kódà Àtúnṣe débi yí pé àtòru gan, torí nǹkan mìíràn òru náà ni ó ṣẹlẹ̀ ni ó sì nídìí àlàyé. Àmọ́ àkọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ojúmọmọ táwọn èèyàn wọ́n ráyè. Tá a bá ti wá ráwọn tó ráyè òru náà, á wà ní gbèsè òru ẹ mú mọ́ 24 hours. A sì gbìyànjú pé òru náà òun náà open. So nítorí pé àwọn èèyàn nírú ìlú tá a wà yìí, wọ́n ní bùkátà sí àtìmọ̀ nípa ẹ̀sìn wọn, àtìmọ̀ àti àtìmójútó ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá lè fẹ́ kọ́ wọn, tẹ́ jọ wọn gbẹ kọ́ wọn, ẹ̀ ń ṣeré ni. Àmójútó àgbà ni. Tí ó bá ti síbi ń tá a kọ́ ni, tí ó bá ti sàmójútó ń bẹ̀, irọ́ ni. Kódà àmójútó ló bẹ̀rẹ̀ lọ́jọ́ ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, àmójútó náà ló tún lọ lọ́jọ́ rẹ̀ kọ̀kọ́. Bí wọ́n bá mójútó ọmọ, kà á lọ kẹ́kọ̀ọ́. Bí wọ́n bá tún wá mójútó níbi tó ti lọ kẹ́kọ̀ọ́, kà á kọ́. Bí wọ́n bá tún wá mójútó tó bá tún parí ẹ̀kọ́, ókè òfò. Ìjókòó àmójútó yìí, òun la pè ní ìjókòó àwọn onímọ̀ tó yẹ pé òun kálukú gbogbo tó bá rí kọ́ wá níbi àlámọ̀rí ẹ̀sìn, ẹni tí ó bá yẹjú ẹ̀ lásọ pé kò sí. Ẹ sì máa gbọ́ ìjókòó ta wá ní Darul Ifta ìtìá, dókítà wà ń bẹ o, ẹnjìníà wà ń bẹ, ìmọ̀ kéwú nìkan kọ́ ló wà ń bẹ o. Ẹlòmíì béèrè tó fẹ́ béèrè, dókítà ló yóò dá rẹ̀, ọ̀yá dókítà lágbájá ẹjọ́ ẹ̀. Ìmí wà tí ó ń béèrè, lọ́yà ni ó dá rẹ̀, medical doctor mọ́ mi o, medical doctor mọ́ mi o. Tààfó ń sẹ̀ríà wà, àfó ń lógàgán wà, àfó ń Kùránì wà, àfó aládìsí wà, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún wa. Àbí Kùránì wà lọ rẹ́rẹ́rẹ́, dọ̀ktúrù fil Kùránì, dọ̀ktúrù fi sẹ̀ríà, dọ̀ktúrù fil kọ̀dọ̀. Ẹ má dọ̀ktúrù fil kọ̀dọ̀, ẹ tó ti ní PhD lórí bá a ṣe máa dá ẹjọ́ gan yàtọ̀ wọ́n ṣe lọ́ọ̀yà adájọ́ gangan tó ti wá ní PhD lé lórí bá a ṣe máa dájọ́, ó ti wà ńlẹ̀. Àwọn àfáà wa àgbà, kò sí tọ́lọ́run ò ṣe fún wa. Gbogbo wọn, next week la máa ní ìpàdé pẹ̀lú wọn, tá a sì bẹ̀rẹ̀ ìjókòó wọn kí Ramadan tó dé. Gbogbo inú Ramadan yìí, ẹ mọ̀ ìpè Saudi ní Ìwó, a máa sọ Ìwó di Saudi, Madinatul Ulama. A máa gbé wọn wá, wọn kálukú ẹ máa gbádùn. Ẹ wò níta máa dánwò nínú Ramadan, ẹ gbàgbé bí ẹ ti ń sọ̀sọ̀kúsọ, torí àwọn èèyàn tó ń múra ìsọkúsọ lẹ̀, wọ́n tún kó wa sí wàhálà ìsọkúsọ nínú Ramadan tí ń bọ̀ yìí. Ṣùgbọ́n from Ìwó land, the city of scholars, a máa organize àwọn program kan tó pé ẹ àfi ká pé ìranù lọ́wọ́ náà wá ṣe láyé, àwọn ìranù náà wà. Wọ́n tó fẹ́ kọ́ ìmọ̀ tó fẹ́ ní àwọn àfá ń bẹ, bó wọ́n ó ṣe lò wọn ló lè mọ́ bẹ́. Ó ti wá ń bẹ báyìí, wọ́n máa rọ program every day ní program àárọ̀ wà, program alẹ́ wà. A máa rọ rẹ̀ lórí net tí gbogbo rẹ̀ ọmọ lọ, ó lè contact wọn at any time. Ó dẹ̀ máa rí pé nọ́mbà àwọn àfáà ó open. Tó bá ti béèrè mọ́sálà kan, tí ọba dọ́ olóhùn bá ti wà ńlẹ̀ ní sáńlẹ̀ ní ọmọ dọ́ olóhùn. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n lè fún ọ ní ìṣẹ́jú 2, tó padà lẹ́yìn ìṣẹ́jú 2, wọ́n tó wá pe àfáà wa tí ọba sí kíni bá àfáà kan ọ̀ráyè kan ọ̀ráyè, wọ́n á pọ̀. We have enough kíni o, scholars. Wàláyé, àwọn ẹni àlùbáríkà, wọ́n máa dọ́ ọ lóhùn, wọ́n máa dọ́ ọ lóhùn, wọ́n máa dọ́ ọ lóhùn. Ọ́fíìsì wa nínú Ramadan bíi nìlá á try kọjá 24 hours, every minute, every hour, every day, bíi nìlá, gẹ́gẹ́ bí ìlú Islam, ìlú ẹ̀sìn, ìlú àwọn scholars, bó wọ́n ṣe máa ṣe, Ọlọ́run ó kọ́ wa láti kọ́ àwọn èèyàn. Eléyìí mò ń sọ wípé kí gbogbo wa ká join wa ń bẹ̀, gbogbo ibi tó bá ti fẹ́ join wa. Kò sí bẹ́ẹ̀ bá fẹ́ gbé ìlú Nàìjíríà yìí tó sì fẹ́ ṣẹ̀sìn, gbogbo ń tá àwọ̀ ilé aníbùkátà sí èyí ò ń bá wọn. Ọ̀rọ̀ míì lórí ọ̀rọ̀ sẹ̀ríà ìta ń béèrè fún yìí, mo rí pé àwọn kan wọ́n ń béèrè pé bó o láṣẹ ṣe, kọ́ mọ̀ jẹ́ pé ìbéèrè yín ẹ̀ ní ìdìdáhùn. Ẹ̀yin tẹ́ ń béèrè pé ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ gan, kọ́lọ́n jọjọ́ pé béèrè yín láti mọ̀ ni, torí béèrè yẹn fáyín pọ̀. Kọ́ mọ̀ jẹ́ ìbéèrè ẹ̀ tí ò ní ìdí kíni o, ìdáhùn. Fún ẹni tó ní ìdí ìdáhùn pé ibo láti bẹ̀rẹ̀, ibi tá ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì ṣe é wí jáde. Àwọn kan bẹ̀ kò tí ì ṣe é wí jáde fún gbogbo èèyàn. Ẹ jẹ́ wọ́n bá sẹ́ni débi kan, kò tí ì sọnù. Àwọn kan bẹ̀ ń bẹ̀ kò tí ì ṣe é wí jáde títí tí ó fi ṣe é ṣe kíni o, tí ó fi ṣe é wí jáde. Àmọ́ ètò ṣe é wí jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni wípé ẹ jẹ́ kí gbogbo wa kájọ cooperate.
Títí ọ̀sẹ̀ tí ń bọ̀, Darul Ifta yóò jáde sí yín lórí net. Darul Ifta ó sì ní àdírẹ́sì. Apá kan sẹ́ rẹ̀, ẹ lọ Baitul Mal ní ìgboro, ẹ lọ ráwọn lọ́ọ̀yà lọ́fíìsì wọn. Apá kan sẹ́ rẹ̀, ibi báyìí lẹ́wà, Darul Hijra ní ìmọ̀ arábí lẹ́sìkìnì lẹ́wà. Nítòsí pọ̀, o lè ṣe níbikíbi tó bá wà, bóyá ọkọ̀ àbó mail àbó chat. Èyí tó bá sì wá máa ṣéun, ẹ máa retí ẹ̀ títí Friday, títí yọmọlẹjúmọ́ àti Sábtì tí ń bọ̀, Friday àti Saturday tí ń bọ̀. Àgbéjáde tí gbogbo yóò rí wípé ọ̀nà tá a lè gbà máa mọ̀ ń pa ẹ̀sìn wa rè. Bákan náà, á bẹ̀rẹ̀ sí máa ṣe rọ́dù fáwọn tọrọ wọn bá jẹ mọ́ rọ́dù. Kì í ṣe rọ́dù eléèbú o, rọ́dù mọ̀ ni. Àwọn ibi tí wọ́n bá ti gbé àwọn èèyàn wọgbó, àgbé ọ̀kan náà àwọn àfáà wa ẹ̀fọn ẹ bá ní ṣàlàyé ẹ̀ káyọ̀ lè padà sí kíni sí gbòòrò padà. Tọ́lá àwọn àfáà tí wọ́n fẹ́ kó wa sínú gbó wa o. Àwọn tí èsà àfáà nígbà tábà rí bí ọdún kan, ẹ ti mọ̀ pé àfáà èsà àfáà ẹ̀dá alẹ́ ẹnu yín, ẹ̀ mọ̀ kéwú, ẹ̀ mọ̀ tẹ́ ń sọ gan. Ọlọ́run kó fún wa ní ẹ̀sìn. Ibi àti start òun náà ni ó kálukú kó fọkàn sí àti retí page tí ọmọ mójútó kiri o iṣẹ́ yìí, kó o sì máa retí nọ́mbà tó máa pè. Gẹ́gẹ́ náà ni ó rí líǹkì tó máa contact. Ó ti yé nìsín tó tọ́ pé ọba ní ènìyàn kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, bọ́ bá fẹ́ pè, nọ́mbà tó pè, WhatsApp number, mobile number. Ibi tá a ti máa start nìyẹn. Bákan náà, ẹ bá fẹ́ dá sí project, a máa kọ́ Darul Iftar wa lọ díẹ̀ díẹ̀, a máa kọ́ lọ díẹ̀ díẹ̀. A sì láàyè tá a lè máa lò ná tá a fi kọ́ tán. Aláàyè níbí ní Darul Hijra, àìsí ń lo àyè kan náà lọ́fíìsì lọ́yà, àyè mbẹ́mbẹ́ náà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì lọ́yà. Lọ́yà Islam lèyí, lọ́yà àánú, lọ́yà àlùbáríkà. Kì í dẹ̀ sóhun nìkan, àmì ìtẹ́rí tí wọ́n jókòó yìí, lọ́yà ni wọ́n. Kì í ṣe lọ́yà tó wà ní school, wọ́n ti wà ní chamber o, wọ́n ti ń lọ ilé ẹjọ́ o, wọ́n ti wà ní kóòtù. Ẹ̀gbọ́n mi yé kì í tó wá sàwọn yìí nìkan, àwọn tó ń pọ̀ lọ́dọ̀ àwọn tẹ́ rí yìí, àwọn ọmọ ìyá tí wọ́n bá wọn ṣe tẹ́jọ́ ń ṣe, wọ́n pọ̀ lọ rẹ́rẹ́. Wọ́n ní èèyàn sí Lagos, wọ́n ní èèyàn sí Ogun State, wọ́n ní èèyàn sí Ọ̀yọ́ State, wọ́n ní èèyàn sí gbogbo state, kódà wọ́n ní èèyàn sí ilẹ̀ Haúsá, kódà wọ́n ní èèyàn ní international. Tí case bá jẹ́ international case, àwọn àṣẹ bíi ní láì àbí. So àwọn nọ́mbà wọn ó rí lórí àwọn pages wa. Àwọn page tẹ̀sí lè máa lọ fọ́rọ̀ fàtáwá, ẹ máa lọ. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. So torí gbogbo àwọn èèyàn pàápàá tí ọba sí, tí kò bá sí, ilé ẹjọ́ sẹ̀rí àgọ́ tí ṣe kíni kò tí jìnnà tó. Èyí tá a sì ń fẹ́, tá a fẹ́ start láti ìlú Ìwó yìí, afẹ́kọ́ jẹ́ àpèjúwe fún gbogbo ibi wọn bá ti ń lo sẹ̀ríà. Torí àwọn understand pé sẹ̀ríà òun nìkan kọ́ ni institution tánà fi tó àwùjọ. Sẹ̀ríà òun kọ́ nìkan ni institution. Institution pọ̀ tẹ̀ pé tí sẹ̀ríà nìkan bá dá dúró, sẹ̀ríà ò ní láṣeyọrí. Táwọn institution yẹn ò bá ṣe kíni o, tó bá sí lẹ́gbẹ̀ẹ́. Èyí ń wà ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ṣe nígbà tó bá yá. Èyí ń bá wọn. Àwọn ọ̀rọ̀ yìí, ẹ rí pé mò ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni fún gbogbo ará ilé. A ti sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tí gbọ́ kẹ́ ẹ gbọ́. A ti sọ̀rọ̀ fún akínẹ́ ń pè ní sẹ́rí àtàfẹ́ lò yìí àbí tá à ń fẹ́ láti lò. Ẹ kọ́ mọ̀ kan náà wípé òfin Ọlọ́run, òfin ànábì ní sẹ̀ríà, kò ṣeé fi ilẹ̀ yálà ìjọba fọwọ́ sí àbíjọba òṣèkínni kò fọwọ́ sí. Ìjẹ́ ń pè ní sẹ̀ríà làṣẹ Ọlọ́run àti àṣẹ tání ànábì Muhammad. Ṣùgbọ́n nítorí pé òfin Nàìjíríà kò against Islam, òfin Nàìjíríà tàwa ìtawà mẹ́ kò against kí ni o, Islam. Ibi tó ti lè against Islam lẹ́fù wa ní èdè bẹ́ẹ̀, àbá ti correct ẹ̀. Ó yé nìsín, àbá ti correct bẹ́ẹ̀, à ní tá a fi lè correct ẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n nínú nǹkan tẹ́gbẹ̀ẹ́ pé Nàìjíríà constitution kò yé sí ọ̀tá Islam ni pé wá ìtọ́ àláwò sẹ̀ríà, torí pé jẹ́ ń pè lófin, èèyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àwọn èèyàn tó fẹ́ gbé Nàìjíríà ní ẹ gbọ́dọ̀ ṣe òfin tí ó bá wọn lára mu. Àmọ́ àwọn èèyàn yìí ọ̀jọ́ra wọn. Ẹlẹ́bọ tí ọjọ́ ti Christian, àwọn Christian tí ẹ náà ọjọ́ ti Mùsùlùmí. Kristẹni ó ní Bible, ẹlẹ́bọ ò níwèé. Muslim ní Kùránì, ó ní hadith.
Ara tí Muslim fi yàtọ̀ nù, ó ní Quran and Hadith. Ìwé bíi márùn ní Muslim ní. Ẹgbẹ́ mi sìn, ìtọ́jú ọ̀nà jù bẹ́ẹ̀ wọn náà ní Quran àti Hadith. Lẹ́yìn náà, a ní àwọn ọ̀rọ̀ táwọn sàábí bá àwọn sàábí tán witness nǹkan yẹn, àwọn ọ̀rọ̀ tiẹ̀ náà, ìwé kan nù ló fi jẹ́ kẹta. Lẹ́yìn náà, ọ̀rọ̀ àwọn sálàfù wa nínú àwọn ulama, àwọn àfáà, ẹgbẹ́ tí máa àfáà tí ò tí ìjọba ọ̀rọ̀ ọdún kan lọ nísìn, ọ̀rọ̀ táwọn náà bá sọ ọ̀rọ̀ ni ìṣe àdùtẹ́ àwọn náà bá ṣe nísìn, àwọn náà táwọn náà bá ṣe nísìn, tó bá ti lè bá tọ́lọ́ mu, tó bá tà nábì mu, wọ́n gbà wọlé, a máa fi kún ara kí ni, torí kò sí bá ti fẹ́ ṣe àwọn fíkì Islam. Bí ayé bá ṣe ń jẹ́ tuntun, nǹkan bá ṣe ń jẹ́ tuntun, báyìí ṣe ń jẹ́ tuntun, tí nǹkan develop, tọdún ọdún yí lórí ọdún, ó lè jẹ́ pé wọ́n gbé wá ní committee pé wọ́n fẹ́ tún òfin ṣe. Ẹgbẹ́ ìsìn àwọn tó bá gúdù tó mọ̀ nípa òfin, kápòfin ṣẹ̀rí àwọn fẹ́ tún ṣe, àwọn àfáà ní ó jókòó pẹ̀. Kápòfin ló ní ẹgbẹ́ ìsìn àwọn tó bá mọ̀ nípa ẹ̀ ní oṣù kìíní o ní ó jókòó ẹ̀. Èyí ò náà tí a máa náà bá wá gbé wá ní ẹ̀sìn tàá rí bẹ́ẹ̀, ẹ̀sìn tàá rí bẹ́ẹ̀. Tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ ní gbogbo ẹ̀sìn òkú kò sí ti ń jẹ́ nǹkan ìṣíádùn bẹ́ẹ̀, kò sí ti ń jẹ́ ìṣíádùn gbogbo rẹ̀ láti bẹ̀rẹ̀ ìṣíádùn lásán ni ìṣíádùn bá ti lọ. Ẹ̀gbọ́n mi, ẹ̀mọ́ gbọ́ tó ń pé tí wọ́n sọ pé ìwé Bíbélì wọ́n ní ìwé Ọlọ́run àbí ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n bá ṣe ń kà lọ, wọ́n sọ pé lágbájá lọ́kọ̀ yé, Matthew lọ́kọ̀ yé, Paul lọ́kọ̀ yé, igbá lọ́kọ̀ yé, wọ́n á kó jọ tán ní ìwé Ọlọ́run. Bóyá sì jẹ́ ìwé Ọlọ́run ìbá àti mọ́ àwọn tọkọ. So Kùránì ò rí bẹ́ẹ̀. Kùránì pọ́npẹ́lẹ́ gbogbo tí bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ànábì ẹyọ kan báyìí bẹ́ẹ̀. Ọlọ́run náà sọ fún pé tọ́ bá fi tiẹ̀ kún ṣe ẹ̀fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ ń pè ní Bíbélì yìí, nígbà tí wọ́n máa ń kà lọ́wọ́ ni Jésù wá sọ pé, Jésù wá sọ pé, Jésù wá sọ pé. Ẹ̀gbọ́n mi yé, sọ̀rọ̀ Ọlọ́run náà lòun náà. Ẹ̀yin lẹ̀ report, ẹ ti sì report gan, wọ́n ti kọ́kọ́ rẹ̀ bẹ́ẹ̀ pé lágbájá ní report, sọ̀rọ̀ Ọlọ́run lèyìn náà. Kí ló dé tẹ́ ẹ̀ fi síbòmí tó pé ibi tẹ́ fi sínú ni mo fi sọ pé ìwé tàwa ọ̀nà márùn ló ṣe kéde ló pín sí. Àmọ́ méjì kan bẹ̀ tán pé bẹ́ẹ̀sì ni orí méjì ni àwọn èèyàn ti lè gbogbo ìwé tá a rí kákàlàyé, ìwé tí sàbẹ tí wọ́n bá kọ nípa àwọn sàbẹ sọ kì í ṣẹgbẹ́ yòókù o. Tí wọ́n sọ pé sálàf pín sọ́nà méjì. Sálàf aláwọ̀kọ́ tí ò ṣe tàládìsì lọ́dá kọ́ wọn. Sálàf alákọ̀ọ́kọ́ ọ̀nà làwọn sàhábà, àwọn làwọn sọ pé fa'alaykum bi sunnati wa sunnati khulafa'i rashidin. Àwọn ní al-ashab kanujum ayyuhum iqtadaytu ihtadaytu walau kana al-hadith da'ifa lakin al-kalima munasiba. Ọmọ ya àwọn sàbí àtọ̀ nítorí fẹ́ fi àtọ̀ pé wọ́n witness ẹ̀ tí ẹ má kọ́ pọ̀ mọ́ sálàfù lásán lẹ́yìn náà láti sọ pé asálàfù gẹ́rù sàhábà. Táwọn sálàfù tí ó bá sọ àwọn sàhábà, àwọn yẹn wọ́n lọ títí dànù. Óyé, wọ́n lọ títí dànù. Bàbá Ibn Baz ti di sálàfù, ó ti kú. Òfin ti di kíni o? Sheikh Abaki náà ti di kíni? Sálàfù. Sheikh Adamu lórí ó ti di sálàfù. Bàbá Kamaludin Al-Adabi wọ́n ti di sálàfù. Lákín gbogbo àwọn táwa pè sálàfù, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ tako kíni? Quran, kò sì gbọ́dọ̀ tako hadith. Èyí tí wọ́n bá wí tó bá ti tako Quran àti hadith, àárín ẹni nǹkan wọn àkàrà ara jù sí ẹni. Ẹ má máa ṣe mistake mọ́. Bàbá ò rí tí ọmọ ẹnu àwọn sálàfù wa sọ̀rọ̀ wọn tako hadith o. Máa gbọ́ sàwálù ta wí yìí bá a ṣe ń sọ yìí, sàwálù lọ́dọ̀ mọ́mọ́ lìkẹ́ yàtọ̀ díẹ̀ yẹn àbá wa abẹ́ẹ̀kọ́ sítú sàwálù tá a máa gbà yẹn ọ̀lọ́ lọ́dọ̀ mọ́mọ́ lìkẹ́ nígbà bàbá ọ̀rá dìísì ṣé sítú sàwálù wà sínú àdìsí láti sọ fún un pé nítorí wá ti yàtọ̀ sí Quran àtàdís, yumkin akhdhuhu wa yumkin tarkuhu. Bàbá kan bá sọ̀rọ̀, àlè lò, àsìlè sí kíni, àlè má lò. Gbogbo sálàfù kankan náà ní ẹ́ dànù. Ó yé ẹnu pé ọlá tí wọ́n ní ni pé ó kálukú ṣe nímọ̀ ìjọra wọn lọ àti bẹ̀rù Ọlọ́run àti bẹ́ẹ̀ ṣe súnmọ́ àsìkò àwọn kiri o, àwọn sàhábà. Ó ti yé kápẹ́ nínú òwe òfin tó bá sọ òfin lù ní mo ṣètò ìmọ̀ sọ fún yín o, wọ́n sì máa tónu kápẹ́ ojú dáwọ́lá ìsìlámíà ni. Dáwọ́lá ìsìlámíà kò ní jókòó revision, correction, rewriting, anything pẹ̀lú Quran àtàdé láyé bẹ́ẹ̀. Tó bá ti ẹ̀rí méjèèjì o, gbogbo àwọn tíra táwọn àbá kan bá lò, tí wọ́n bá ti tibọ̀ bí òfin tí wọ́n ń lò ń lò kan, wọ́n lè jókòó padà ká sọ pé àlò tíra yìí mọ èyí lókùn tá a máa sẹ́ni tá a máa lò. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀wọ̀ ẹ̀bẹ́ tí ẹ̀ tó máa bá ṣe máa practice òfin sẹ̀ríà ní orílẹ̀-èdè kẹ́ni. Kí ló dé nígbà táwọn táàsì lórílẹ̀-èdè kan ti ń lò, wọ́n ṣe máa ń sẹ́nu ibi kan tó wọ́n gbọ́dọ̀ gbọ́ jókòó lé lórí, afẹ́ jókòó lórí ọ̀rọ̀ àwọn ayé àkọ́ nǹkan afẹ́ wòye sí. Ìfisàn lẹ́fẹ́ sí ni àbí èwo lẹ́fẹ́ sí?
Correction àbí kílẹ̀ bẹ́ẹ̀ láíláí tí Kùránì ṣe wà náà ni ó ṣe wà tálíkì àmì tó àdìsí ànábì nǹkan the only thing tó lè wà bí àdìsí wọ́n ti parí ẹ̀, àwọn afá ti parí ẹ̀, ní ìdí ẹ̀. Ìwọ dọ̀ yìí fún sọ yìí sọ wọn ti wá sọ ni àti wọn bá everybody lórí mọ́ sọ yìí àti dọ̀ yìí sáà máa ń tọ́ tẹ̀lé tó ń sọ pé ọ́ìdà tọ́ tẹ̀lé àdìsí ànábì làdìsí ànábì, ọ̀rọ̀ ànábì gangan tá a bá ti bá sọ yìí rẹ̀ mú, tá a bá ti bá sọ yìí rẹ̀ mú, a lè jókòó láti change ọ̀rọ̀ ànábì bó ṣe wí ló ṣe wà. Àmọ́ ọ̀rọ̀ ẹlòmíì, wọ́n lè fi tíra pààrọ̀ tíra, wọ́n lè fi ráyù pààrọ̀ ráyù, wọ́n lè ṣe ìlìgáwù ráyù kan kan ló kiri o. Àgbẹ̀ ibi tí ẹ̀kọ́ bá wà tó bá tó lè Islam gidi táwọn ẹlẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀, èyí sọ wípé lẹ́yìn kúrọ́dà tàbí ìṣàfẹ́gbọ́rọ̀ afárá kan mọ́ ẹlẹ́kọ̀ọ́ nù. Tó bá ti mọ̀ pé mọ́sálà tó fẹ́ sọ̀rọ̀ lórí lórílẹ̀-èdè àbí láwùjọ àbí bí lẹ́kṣọ̀ rẹ̀, àfáà kan ti ṣáájú, àfáà kan ti ṣáájú tó sọ ọ̀rọ̀ àfáà náà ní ẹja coach, kí ni wàhálà wa? Tàbá sì ń lo ọ̀rọ̀ àfáà lọ tí ọ̀bà ṣe é lò mọ́, a tó lè jókòó kí ìjókòó àwọn olè máa sọ pé kán request lọ́wọ́ ìjọba pé àwọn fẹ́ change ìtàn lóyè, wọ́n á ti fẹ́ change ẹ̀, tàbá tó rí tẹ́lá míì tó wà pàjọ ìtàn ló lọ, àátún lò náà tẹ́lá sálàf. Ẹgbẹ́ mẹ́sìn ìkhtiláfù àwọn sálàf, ìkhtiláfù wọn kò ṣàbúrú bẹ́ẹ̀. Àmọ́ ètí ọba ti rọ̀ wá lọ́rùn tá a bá wá tó wá wá káàkiri àwọn ìkókò àwọn sálàfù àwọn ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ ẹ̀sẹ̀ kan tí rẹ̀ lẹ́ẹ̀karùn. Ẹ̀yin àfa, ẹ lọ jókòó mọ̀. Ẹ̀yin àfa, ẹ lọ jókòó mọ̀. Tá àfa bá lọ jókòó mọ̀ tí wọ́n lọ wádìí èyí tó bá wá mú ọ̀rọ̀ tó wà pa tó bá wà lára mu, ẹ gbọ́ bí tó bá mú wá ní tíra tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, àbá àlàsọ kọ́kọ́ ẹ̀sẹ̀ lọ sí kíni kọ́ lọ rí ṣe, àbí ńgbà tá a pè wọ́n tán ẹgbẹ́ ẹ̀sẹ̀ tó kálukú wá sọ tiẹ̀, tẹ́gbó kálukú ṣe gbé wá ń tọ́ aṣọ tiẹ̀, tíra lọ́kọ́lọ́, tíra lọ́kọ́lọ́. Táà bá ti mú táà ó mú tán, táà ti bò fi tán, gbogbo ẹ̀ ti di tíra. Tírú tíra bá ń bá ń bẹ́ ńlẹ̀, kò ní ìdí ẹ̀ka kóòtù ẹ̀ lásán pé Sheikh Lágbájá tí wọ́n tí kú wọ́n lórí nǹkan isu yìí táà rẹ̀ rí kankan nù Kùránì àdìsí, àwọn sálàfù kan kò sí sọ̀rọ̀ lé lórí, àmọ́ Sheikh Lágbájá ti sọ nǹkan báyìí nípa rẹ̀, á kó tiẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì ọwọ́ àṣọ pé ọ̀dà ọ̀rọ̀ náà ti kíni ó ti wọlé, torí níta kóòtù yẹn òun náà tó ti di tíra, ó ti di ọ̀rọ̀ àwọn sálàfù tó bá ti dọ̀la táwọn òsì bẹ́ẹ̀ mọ̀ tẹ́ǹtọ́kọ náà òsì kéde tí ó sì bẹ́ẹ̀ mọ̀. Ẹ̀sìn wa wá fáyà bí ọ̀fáyìn. So èyí tẹ̀ ń wo sẹ̀ríà tẹ̀ ń gbọ́ wa nígboro nínú bí tẹ́ bá rí kẹwàá ọ̀kẹ́nu ẹ̀ mọ́, ẹ̀yin tẹ̀ ń takò ẹ̀ mọ́, ẹ̀yin tẹ̀ sì ń tẹ̀pẹ́ ayé mùsùlùmí ẹ̀yin náà ẹ̀ mọ́, àwọn àfáà wa ni ẹ lé sèse wọn nínú ohun tí wọ́n sọ náà làwọn ọmọ kí wọn náà ti ń sọ yìí. Àbí ìtọ́ wa jẹ́ ti àwọn onímọ̀ amòfin orílẹ̀-èdè Nàìjíríà gangan, àwọn tí wọ́n sọ ẹnu wọn bá ń bẹ̀rẹ̀ part one sì lèyí, àtúngbé part two, àtúngbé bọ̀ títí tí n ta wí yóò fi kẹ́lẹ́ à tẹ́ni tí ń takò gan sọ pé ah, ó ti yẹn ń dákẹ́ inú yìí kò sí takò, kò sí takò. Àrífín àti ìfọbọ́lọ́ọ̀yàn ní kọ́ wọn máa takò. Níparí, ẹgbọ́n tí wọ́n fẹ́ sọ níparí kẹ́ẹ̀sì kíyèsí àṣẹ̀rí'àtul Islamiyya. Ṣé Yorùbá mi yé? Ìjẹ́ pè ní sẹ̀ríà Islam, institution kan ni, program kan ni. Nínú àwọn program tí Islam gbé wá, kìí sóhun nìkan ni program Islam. Tá a bá fẹ́ máa pín Islam, Islam gàgà tẹ́ ẹ ríhun, tẹ́ ẹ bá wò, institution ni, project ni. Ẹgbọ́n mi sìn, àyẹn ni pé àwọn àlànà tá a lè lò tílé ayé owó fi dáa, kálíkì àmọ́ wa náà lè dáa. Àwọn ètò tó wá gbé kalẹ̀ ọ̀pọ̀, ẹ̀yẹn jẹ́ ẹ máa wò mí o, nǹka mẹ́wàá, nǹka mẹ́wàá tó yẹ pé gbogbo mẹ́wàá wọn, àwọn náà ọmọ ìyá sẹ̀ríà ni wọn. Aláàkọ́ mẹ́wàá tí àwọn tí Islam gbé wá, òun wá náà ní sẹ̀ríà tí mo wíwùn, sẹ̀ríà bó ṣe ra wa wọn tá a sáà ń pé sẹ̀ríà àkọ́kọ́ tó ẹ̀ á sì bá programu kan péré. Tí n bá wá ka mẹ́wàá kọ̀mọ́ mẹ́wàá o, mẹ́wàá mo lè kà ní kí ni o ìjókòó yìí. Mẹ́wàá tí mo sì fẹ́ kà, mo fẹ́ kà nítorí kí mùsùlùmí aró oko tó rò bí Islam òjòrún lọ. Ẹ̀yin náà ni ẹ̀yin pọ́blẹ̀mù náà ni ẹ lẹ́kọ̀ọ́ nípa Islam, ẹ mọ̀. Nítorí yìí ni mo fẹ́ kà á. Ìwọ tó sì nílà ká inú àwọn tí èsè mùsùlùmí náà kó lè mọ̀ pé ẹ tẹ́ ń pè ní Islam wọn yìí ẹ̀kọ́ mọ̀ ní ìbéèrè ọ̀bá mọ̀ kéèyàn má sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ má máa bẹ́ mọ́. Ṣé nígbà tó ọ̀kọ́ sáyẹ́nsì kankan, ó tiẹ̀ kọ́ nǹkan kan nípa ọ̀kọ́ nǹkan nípa medicine, nípa nursing, Gbogbo ń tọ́ ọkọ̀ òjò mẹkáníìkì lọ. Ṣé tí bá gbé èèyàn tara rẹ̀ ọ̀yá síwájú rẹ̀ sọ́yọ́ fọwọ́ bá nígbà tí èsè mọ́tò? Ó ń kálukú máa dá a lé ní ààlà ẹnu wọn bá nǹkan tó bá sí kíni tó bá mọ̀ ní máa kó yìí báyàn. Wọ́n mùsùlùmí gan tí wọ́n bá ti ń sọ ó ní à ẹja bí àwọn tó mọ̀ léèrè, ó ti níyì. Ìṣòro tá à ní lórí nẹ́ẹ̀tì lónìí àbí nígboro lẹ̀ káàró òjìire, oná làwọn tí Ọ̀yọ́ sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ọlọ́mọ gbà wá o, àtijọba náà tí ọmọ tí ó ṣe sí ìjọba ọmọ tí ó ṣe sí kí ló dé? Irú wa náà ní àwọn ìjọba báwo ṣe mọ̀ láwọn ìjọba náà mọ̀ nǹkan dípò yẹn sọ̀rọ̀ àwọn ìjọba ọmọ sẹ̀ríà. Àwọn kan bẹ tí wọ́n ti lérò ní house, honorable tó ti lérò ní house pé tí wọ́n ti gbé wá òun takò ọmọ kankan tí ó fẹ́ takò, ọmọ tó fẹ́ takò tí ẹ̀pẹ́ tó bá gbọ̀ngàn kápẹ́ ìlàkàyè rẹ̀ bá pé ó yẹ kó pe lọ́ọ̀yà rẹ̀ pé ẹjọ́ ní tí wọ́n fẹ́ gbé wá yẹn, kí ló fi sọ nípa ẹ̀? Lọ́ọ̀yà wà ṣàlàyé fún pé bó ṣe rí bó ṣe rí rè yóò náà tí ọba padà takò wá jẹ́ pé n tí ọmọ ó ti béèrè lọ́wọ́ ẹni tó ti kíni tọmọ kí lọ́ọ̀yà wà fún, kí lẹ́ni wọ́n lọ sí lọ́ọ̀fù ẹbí wọn. Bẹ̀tí lọ́dọ̀ títa wa ẹ máa gbọ́ n tí aṣíwájú ẹ̀dá gbé kalẹ̀ tá a bá ní a máa pín ó ju 10 lọ, ṣùgbọ́n tí ẹ̀kọ́ gbọ́ 10 gan kẹ́yìn náà gan olè kọ́ hàn tàdánkátà. Nọ́mbà 1 ní sẹ̀rí àtàwọn yìí ẹ máa gbọ́ òun ló gbé lẹ̀ o. Ní tí mo sì ń pè ní sẹ̀rí àyè constitution gangan tó jẹ́ tí wọ́n fi ń control the country lànà bíbí lẹ̀. Sẹ̀ríà alìsìlámíyà masdaru rẹ̀ ní kìtàbà àti sunna, ṣùgbọ́n constitution kò gbọ́dọ̀ against àṣàríà. But today Nigeria constitution against sẹ̀ríà. Kí ló dé? Ó fi àlà sí sẹ̀ríà wípé kó má kọjá ibi báyìí, ẹnu tó wá fà àlà sí náà làwa ń tọrọ la béèrè fún. Ah, èyí tí Nigeria constitution ò fà àlà tí ò gbà wọlé kò possible, kò sẹ́ tó lè ṣe. Nípa bá fẹ́ ṣe àjẹpẹ́ àpàdà síbi tí wọ́n ti aláwọ̀ wá ń bi díẹ̀ wípé fún aláyè gbogbo kiri o ìyókù. Ṣẹgbọ́n mi yé nìṣẹ́. Ṣẹ̀ríà wọ́n yàtọ̀ sí constitution. Constitution lè bá kẹ̀. Èèyàn ni máa gbé constitution kalẹ̀. Èèyàn ni máa ṣe kí ni o ní máa gbé constitution kalẹ̀. Ànábì náà gbé constitution kalẹ̀. Constitution tánàbí gbé kalẹ̀ yẹn níbàámu bí ìlú ṣe ṣe kí ni àwọn èèyàn ti ń bẹ́ẹ̀ ni. Ìwà afárẹ́bí wa gbé kalẹ̀ lọ́jọ́ kí mùsùlùmí ọmọ yìí pé a tún gbọ́dọ̀ dá sọ́rọ̀ lu wa, a gbọ́dọ̀ wòran. Ìtawà ni tó wá kọ́ wa ní Kùránì àti kí ni o hadith. Bẹ̀gbà tó lè fi démọ̀dì náà ó rí pé kò lè rọrùn fún sẹ̀yà àti hadith. Kọ́ ṣe pé òun nìkan ní ọmọ exist, àyàfi ká jókòó ká ṣe òfin náà. Òfin wa dà gẹ́gẹ́ bí tá àjọ fẹnu kò sí pé bá sì jọ máa gbé, bá sì jọ máa ṣe iná rè. Ẹ wá lọ wọ́n tẹ́ ń pè ní constitution lónìí, kí ni ẹ ń pè bẹ́ẹ̀ náà jù wá náà lọ. Bó láti máa ṣe yìí, bó láti máa ṣe yìí, bó láti jọ máa gbé pọ̀, bó láti ẹ gbọ́ mínísìn nǹkan pè lófin wa náà nù. So ànábì náà lọ wá lẹ́ni àkọ́kọ́ tọ́kọ́ gbérú ẹ̀ kalẹ̀. Òun ni wọ́n pè ní Sọ̀hífàtú Al-Madina. Òun ni wọ́n pè ní Sọ̀hífàtú Al-Madina, kì í tó ṣe Quran, kì í sáà àdìsí àbí. Wọ́n kọ́ ọ́ lẹ̀ báyìí ni. Gbogbo bùnúdù tẹ́ pa ń bẹ̀ bóyá bíi 80 àbí 90 ni. Tẹ́ màkà báyìí pé 1 2 3. Ṣé ẹ̀ pé constitution Nàìjíríà tá a bá kà ọ̀yẹ̀ ká lọ́yọ̀ ọmọ iye rẹ̀. Wọ́n nọ́mbà rẹ̀ òfin ẹ̀kọ́ òfin ẹ̀kejì ìgbà ọ̀rẹ́ àgbẹ̀ 2000 gàbí. Àwọn ọ̀nà pé section 30 something, section one something, section ẹgbọ́n mẹ́sìn. Ìgbà táwọn bí fẹ́ òun nìkan tó fẹ́ gbófin tiẹ̀ kalẹ̀ tí wọ́n fi darí Mọ̀dínà kó lè bá rọrùn fún sẹ́ríà láti exist. Òfin tóun gangan kọ́kọ́ gbé kalẹ̀ tí gbogbo amòfin òkú ọmọ tẹ̀lé tí wọ́n ò sì gbọ́dọ̀ takò. Ẹgẹ́ nìsín ìyẹn la ní kò pé 100 kan tán tá a bá ń kà ní 1 2 3. Òfin ni wọ́n wá develop oníjòfin Saudi lónìí. Ó ní ọ̀tán ètò ní ọ̀tán tí wọ́n ń pè ní Saudi lónìí. Ẹgbọ́n mi sìn wọ́n ti wá àwọn ẹ̀dá tí wá fi níbàámu bí ìlú wọn ṣe rí, wọ́n ti wá fa ìmọ̀ iye òfin kún o. Níbẹ̀ wá lò òfin ó ti máa jáde wá pé ọ̀dà tá a bá ti dé ibi ètò ìlera, òfin ti ìlera iná rè. Tá a bá ti dé ibi ọjà, òfin tọjà iná rè. Ṣùgbọ́n òfin tó jẹ́ òfin tí wọ́n fi to orílẹ̀-èdè Mọ̀dínà, orílẹ̀-èdè Islam alákọ̀ọ́kọ́, Ànábì ló gbé kalẹ̀, ó kọ tẹ́sí ń pè ní Sahifatu al-Madina. Kí wàá ní sẹ̀ríà?
Àṣẹríàtul Islamiyya, kóòtù ẹ̀, ẹgbọ́n mi yé, kóòtù ẹ̀, òun náà la tún ti lè rí àwọn èèyàn tó pé wọ́n mọ̀ nípa òfin, kò sí tó burú mẹ́ tó pé yàtọ̀ sí sẹ̀ríà, àwọn tó mọ̀ nípa alkitabu wa sunna, àwọn tó mọ̀ nípa fíkíù, ìgbà gbogbo tí wọ́n á bi wọ́n léèrè yẹn ní à ń pè ní sẹ̀ríà. Ẹ máa gbọ́. Ṣùgbọ́n ká pé lórílẹ̀‐èdè Islam ni, òfin kan náà máa ń bẹ tí wọ́n máa ń pè ní al-qanun al-wad'i. Ìyẹn ni pé kò sí òfin sẹ̀ríà, àwa alákàjókòó pé báwa ṣe fẹ́ máa ṣe yìí, àwọn tó mọ̀ nípa rẹ̀ náà máa wà ní kóòtù tí wọ́n lè ṣàlàyé ẹ̀tẹ́ bá gbérú ẹ̀ wá, èyí ọ̀kan àfà. Ṣùgbọ́n ẹni tí ó mọ̀ nípa rẹ̀ náà, àfà àǹtọ́mọ̀ lòun náà, ẹ̀ẹ́bì òun náà léèrè. Mo bẹ̀rẹ̀ ti rí yàtọ̀ torí òfin ti sẹ̀ríà ẹ̀ẹ́mẹ́rin wá níbàámu bí Islam ṣe kéde o, bó ṣe gbé ẹ̀rí kalẹ̀. Kùránì, níta bá ti rí Kùránì fún, kò nídìí kẹ́dá ayé láàmú bí àdìsí mọ́, àfi tádìsí ọba tù. Níta bá ti rí àdìsí fún, kò nídìí kẹ́ béèrè kí ni sàbí kan sọ nígbà tí ọ̀rọ̀ tádìsí sọ ti ṣe kéde o. Tá a bá ti wá rí, àwa máa tẹ̀lé àwọn sálàfù wa. Ẹ̀jíkẹ́ ni ìjẹ́ ń pè sí ẹ̀rí àánú, àwọn máa tẹ̀lé kí ni o, bẹ̀rẹ̀ láti Kùránì, àdìs, àwọn sálàfù, àtàbí ò tàbí ò lọ́nà ulama. Oyè nìsín tí ìwà dórí àwọn àfáà tí ń bẹ dè sìn níbàámu òwòye ẹ̀sìn sẹ̀rí àní kan sí pọ̀ mọ́ Islam. Oyè nìsín ìṣúṣúṣọ́ mi ta ní sẹ́mọ̀ pé aṣáájú ẹ̀dá òun lọ́dá súnkùlù mọ̀ náà lẹ̀ ọ̀dẹ̀dùn bẹ́ẹ̀ báyìí, ó ní adá súnkùlù mùsùlùmí, ọjà tí mo dálẹ̀ yìí, ọjà ẹ̀yìn mùsùlùmí rè. Láti pé Islam ó ní market, àbí market ta wí yóò tánàbí dálẹ̀, kìí ṣe kìkì mùsùlùmí kan nínú bẹ́ẹ̀rù ni mùsùlùmí nílùú Mọ̀dínà àti ẹ̀sẹ̀ mùsùlùmí náà wà máa náà. Ẹ máa gbọ́, Islam tààtà ń sin bí ó ní market, ó ní market, ara ìsìn wa ni. Ibi tá a ti lo òfin tọ́lọ́run wí ni wọ́n pè ní tí wọ́n kójọ náà, àwọn òfin tá a fẹ́ lò àti ibi tá a ti lò, ibi tá a ti lò wọ́n pè mákàmá, ilé ẹjọ́. Òfin tá a fi dájọ́ ń bẹ̀ náà pè ní ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ náà la ṣe wá ní a ní kí ni o, Islamic market odò méjì, a ní Islamic barrack, police station, military station, a ní wọ́n á ṣe training bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ kó a ní ojú ayé ànábì gàgán bẹ́ẹ̀. Àwa iná la tún ní finance, Islamic monetary program níbẹ̀, nínú ẹ̀ ní báńkì ti jáde. Kì í ṣe báńkì lásán ní jẹ́ bẹ́ẹ̀. Ní tí wọ́n pè ní pé baitul mal, ilé owó, ilé owó, gbogbo ní tí wọ́n fẹ́ dì pẹ̀lú owó, ibi ó ti bẹ̀rẹ̀ ní kí ni o, ilé owó. Ṣé ẹ rí ní tí wọ́n pè ní ilé owó, kẹlẹ́ bá mọ̀ pé ẹ lọ ka síra dáadáa. Àwọn sì lọ sọ fún yín pé ìgbà wo gan wọ́n bẹ̀rẹ̀ sí máa dákọ Baitul Mal. Ṣé ẹ mọ̀ pé Baitul Mal badaha min mansili nabiyyillahi sallallahu alaihi wasallam? Ní tí wọ́n pè Baitul Mal, ìgbà tó kọ́ bẹ̀rẹ̀, inú ilé ànábì ló ti bẹ̀rẹ̀. Síbẹ̀ ó kọ rẹ̀ náà Baitul Mal. Ṣùgbọ́n bàtà ìbílẹ̀ wọn ni wọ́n tọkọ mọ́sálásí tán, mọ́sálásí lọ́kọ́ o, wọ́n tún pẹ̀lú ẹ̀ka ní Baitul Mal. Ibi wá ní Baitul Mal, orígun kan lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí. Àwọn àfọ́ òní síra ti lọ tú o, ó kọ yẹn náà, ó sì tún wí Baitul Mal. Ẹ mọ tí wọ́n ní wọ́n ní Baitu, house, mal, money. Èyàn ni pé finance kí ni o, house. Ẹ pè kan ní finance house, inú ilé ànábì ni. Gbogbo nǹkan táwọn èèyàn ń kó wá bí sádàkà kàkà inú ilé ẹ̀wọ̀n kò sí nígbà wọn tí ní mọ́sálásí. Ibẹ̀ ló ti wá gbà ìwọ́n tó bá ní ìdí ẹ̀. Ìgbà tó wọ́n tún wá ní mọ́sálásí tán, ẹ sì pè ní Baitul Mal síbẹ̀, ẹ̀kọ́ ẹ̀kọ́ fẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ní kálímọ̀ pé Baitul ní lóòótọ́, Baitul ní lóòótọ́. Síbẹ̀síbẹ̀ Baitul náà wọ́n tún pè kí ló tó fi pè ní Baitul Mal? Li'annahu barnamuju mustaqil, institute ọ̀tọ̀ ni tó náà ní di ilé, ó ní di building tiẹ̀, ó ní di program tiẹ̀, ó ní di protocol tiẹ̀, ó ní di administration tiẹ̀, administration style tiẹ̀, ó ní ìdí ẹ̀. Bí mọ́sálásí ṣe gbọ́dọ̀ dá wà, bí mọ́sálásí ṣe gbọ́dọ̀ dá wà bẹ́ẹ̀ kó ní oṣù kí ni o kọ́ dá wà. Tó nígbà tí wọn ò tí ì ní tí wọ́n fi ṣe, owó táwọn wí náà ò tí pọ̀ jù. Àwọn dúkìá tí wọ́n fẹ́ máa mójútó yìí, tí wọ́n pè bẹ́ẹ̀ tùlù, tí wọ́n fẹ́ kó nù ẹ̀gán kì í pọ̀ jù. Mọ́sálásí sì gbà ọgbà orígun kánú mọ́sálásí gba gbogbo nǹkan tí wọ́n náà ní àfẹ́ máa pín fún yàn. Ṣùgbọ́n gbà tó wá di pé kò gbà mọ́, tọ́jà àsìkò àwọn hámáwé, wọn akọlé ọ̀tọ̀. Kódà ẹ máa gbọ́, sẹ́yìn pé tó bá kọ́ mọ́sálásí tán, tẹ́ bá rí ibi tí mọ́sálásí tóbi, mọ́sálásí kan bẹ́ Tọ́kì, tí ó bá jẹ́ pé mọ́sálásí ní nọ́mbà 3, yóò jẹ́ nọ́mbà 4 lágbàáyé. Ẹ bá rí bí wọ́n bá ti kọ́ mọ́sálásí ńlá, ẹ rí pé mọ́sálásí àti kírun rèé náà ní gbogbo inú wọn lòye o. Ìta báyìí wọ́n tún wá lè kọ́lé kékeré kan Àwọn ilé kékeré tí wọ́n máa ń kọ́ yẹn ni wọ́n kọ́ fi start tí wọ́n pè ní Baitul Mal. Bí wọ́n pé gbogbo nǹkan táyì bá ń kó wá, tí wọ́n ń kó wá, wọn kò síbẹ̀, wọ́n wà fọdẹ síbẹ̀ kí ọdẹ máa sọ ibi tó ti kọ́ start nù. Lẹ́yìn ọ̀rẹ́ yìí lówó tó wá di finance kan, finance house gangan, tó yẹ pé ọ máa lọ department tó bá fẹ́ sí kíni. Ẹ̀ka programu kan nínú programu àtàmúwèlú Islam àbí nizamul mal fil Islam. Nizamul mal fil Islam òun náà ni Baitul Mal. Ó ṣe nizamul mal fil Islam yẹn, àgbọ́yé níjẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ka rẹ̀ wá pọ̀ nínú rẹ̀ láti wá yọ bank, nínú rẹ̀ láti yọ istismar, mọ̀dọ́rọ́bà, gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ máa gbé jáde o. Nizamul mal al-Islam yẹn pé ètò tí Islam gbé kalẹ̀ fún kíni o, owó ṣẹ́ńtà rẹ̀ wọ́n ń pè ní Baitul Mal. Ó ṣe ibẹ̀ láti wá máa yọ àwọn program oríṣiríṣi, ibẹ̀ láti yọ sakat. Sakat gẹ́gẹ́ foundation kan ní àbíká pé department kan ní, kódà ọ̀fẹ́ lè tó ministry kan. Ibẹ̀ la máa ti yọ bank, ibẹ̀ láti máa yọ ọ̀ràn charity. Charity yàtọ̀ báńkì ò sí charity, báńkì ò kì í ṣe charity center, ó yé nìsín. And the charity gbogbo ẹ̀ àti bank àti gbá wọn kó gbogbo ẹ̀ pọ̀ ni. Sẹ́ẹ̀mọ̀ yìí pé ọmọ kékeré tí bàbá ẹ̀ ti kú, ó sì lówó, bẹ́ẹ̀ tó lè mọ̀ lè bá kí òpó owó yẹn títí títí, tàbí kó fi pamọ́ sọ́dọ̀ ẹnìkan kó máa fi ṣe business, àbí dúkìá, àbí gbé oko ìwọ máa mójútó, tọ́mọ yóò fi ṣe kíni o. Kódà àgbàlagbà tó pé ọpọlọ méèké lọ́lọ́run kádàrà kó sì máa wà lórí ẹ̀, ẹ̀gọ́ ni ń pè bẹ́ẹ̀, ó ti dàgbà. Àlùkò ní ẹ má jẹ́ kówó rẹ̀ wà lọ́wọ́ rẹ̀, ẹ má yọ̀ǹda owó rẹ̀ fún, torí yóò ṣe báṣubàṣu. Bóòlù kò ṣe wí wàlá kíni wàlá tútù sùfà owó ẹ má kò lè ẹ lọ, torí wọ́n bá yẹ owó oúnjẹ. Islam yóò bá handle ẹ̀ títí ó fi kú. Tó yẹ pé ẹ̀gọ́ yẹn wọ́n bí mọ́ ni. Ṣùgbọ́n ká pé ẹ̀gọ́ kọ́, ọmọ èké ni, òun náà yóò ṣe bí ẹ̀gọ́ tí èdè àgbà tó pọ̀ lọ ló ṣe kíni. So program pọ̀ tó jẹ́ program Islam lórí ọ̀rọ̀ owó. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, a ti ka sẹ̀ríà program kan ní ọ̀fẹ́ o, òun gangan yunifásitì kan ní, àbí ká faculty kan ní, àbí course kan ní. Program mi yìí náà ní market course mi tó nù lórí market ẹ̀ ń wí o, àrajà, àtajà, àlọ́kọjà, jàmáríkù, ká máa dá ọjà lọ́nà oríṣiríṣi, gbogbo àwọn nǹkan tó yọ Ọlọ́run sọ nípa rẹ̀ tàbí sọ ọlọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tá a ní ìdí àyè ibi tá a ti ṣe kíni, tá a ti practice ẹ̀. Ibo láti wá lè practice ẹ̀? Àwọn lọ sọ́jọ́ ọlọ́jà, àwọn Christian lọ ń control rẹ̀, àwọn ọmọ táwọn àkànú Kùránì wa tàbí sí wa, àwọn ẹlẹ́bọ ní àwọn tí ẹmọ tí tó kànú Báíbù kan. So wọ́n jẹ́ ká practice ẹ̀sìn wa nínú ọjà yẹn. Àbí òbí abọ́ oúnjẹ, àbí abọ́ tó fi ń jọ ẹ̀wà, tó fi abọ́ tẹ̀ ń lò, òròbó nìkan náà pè ní tí Islam dá sí ní market olódo. Islam sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa dá ọjà lọ́nà bẹ́ẹ̀ ni abẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tẹ́pẹ̀rẹ̀ àwọn alágbára ọjà yẹn pátá Islam lé ètò lé lórí tẹ́ẹ̀ka nínú Al-Qur'an, nínú àdìsí tàbí kẹ́ nínú Al-Qur'an. Sí ẹni tí kò wá ní tẹ̀lé Ọlọ́run, kò ní tẹ̀lé Ànábì, tó ń láwà sọ pé bí Islam ṣe fẹ́ kí ọjà òun ṣe kíni kò rírì. Àyà tó gùn jù nínú Kùránì, ọ̀rọ̀ gbèsè ló dé pẹ̀lú. Àyà tó gùn jù nínú Kùránì, ọ̀rọ̀ kí ni sọ? Ọ̀rọ̀ gbèsè. Ó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti 1400 plus. Níbo láti lò? So institution wa kan tó nù, ọjọ́ mélòó? Ọjọ́ mẹ́ta. Kí lára ọkọ sẹ̀ríà, kí lára kejì market, kí lára kẹta ní ìṣẹ̀lẹ̀ kẹta security. Àná mo ti dákọ̀ security o lẹ́ẹ̀kan. Security ẹ wá wo bí security bó ṣe fẹ̀ tó, ẹ sì máa gbọ́ o. Owó security ẹ̀ ń wé, mo lè sọ mẹ́ta títà ń bẹ lórí ẹ̀ tánà bí practice tó yàtọ̀ síra wọn. Bá a tẹ́lá ń wo àrẹ́bì pé ebi àbákiri náà wà ní ọmọ ogun àrẹ́bí, àbí irú táìpù ọmọ ogun wa lè yùn, gbogbo ọmọ ogun náà àrẹ́bí náà ni o. Wọ́n ní ìrọ́sà, ẹ máa pé mélòó ẹni, wọ́n ní ìrọ́sà. Ìrọ́sà làwọn tí wọ́n kàn ń sọ, wọ́n ń sọ dúkìá àbí wọ́n ń sọ ànábì gangan, ànábì ní security ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń sọ àwọn èèyàn kan, àbí kí wọ́n máa sọ dúkìá, àbí wọ́n máa sọ àárín ìlú.
Ẹtíkẹ́ẹ̀tì irú type security yìí yóò kọ owó lẹ́yìn ń pè ní ọ̀dọ̀ yín nìkan ẹ̀ mọ̀, ọlọ́pàá ni o, igbá ni o. Ẹ̀yà máa gbọ́, àwa nìkan ń pè ní mọ̀rọ̀bìtún. Àwọn mọ̀rọ̀bìtún ìwálé o. Ẹgẹ́ nìsín nínú àwọn mọ̀rọ̀bìtún tí wọ́n wíwùn nínú wọn ni wọ́n ti yọ immigration. Gbogbo ẹnikẹ́ni tó bá ti lè jáde fún security tí ò wálé, ibi tí wọ́n bá ní kó dúró sí ni ó sì kíni ni ó dúró sí. Bí àwọn tó dúró ń bọ́dà, kílẹ̀ pé wọn immigration, custom, àbí bí àwọn tó dúró sí báràkì, mọ̀rọ̀bìtún, àwọn tó ń pè ní rìbátìnù. Gbogbo ẹ̀ lá ní onú Islam wa. Ìtọ́ ẹ̀pẹ́ ìlérí ẹ̀nu Bible tó Jésù ọlọ́mọ ogun rí o. Ẹ̀ẹ́dẹ̀ lè rí ẹ̀rọ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, lọ́dọ̀ àfẹ́rì làwọn máa lò. Ààrẹ ètò tọpọ̀ ọ̀tọ̀ pé tọ́ba sọ pé ọmọ wá ká sọ fún ọ. Àwọn ọmọ tíra tí ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ni ọwọ́ inú ilé ọmọ àbá tíra tó lé ní 500,000 ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ tọkọ nípa àgbọ́yé ẹ̀sìn lásán. Gbọ́dọ̀ ní Kìrìsìtẹ́nì ti ráyè gbogbo ranu ìranu lọ́dọ̀ tiẹ̀, ìmọ̀ ní lọ́dọ̀ tàwa. Kí ló dé? Nítorí pé àwa la láyé, àwa la ní ayé, gbogbo ilé ayé àwa tí Ọlọ́run rán síbẹ̀ rè. Gbogbo bá sì ṣètò pátá lọ́lọ́run ti fi rán ànábì wa. Ṣé wàá ní tíra òní wọ́n máa rí 500,000 plus tíra ọ̀tọ̀ọ̀tọ̀ ìkọ̀ọ̀kan. 500,000 number one tíra kan, number two tíra mi, number two èèyàn mi, wọ́n kọ 500,000 plus. Wàá rí tó ìpè lórí ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn ní ń sọ, kì í sọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ náà ló sì wá rí thousands ìwé wa mi bí ọ̀rọ̀ physics ní ṣe ń sọ, kí anybody tó kọ physics.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.